Fún wọn tán, late Gbénga Adébóyè. Ìyẹn ni ọmọ ìyàwó ọmọ yẹn, Àǹtí Lára ni second wife, so ọmọ Madam Lára ni Dámilọ́lá. Nígbà tí bàbá wọn ṣolóògbé nígbà náà, ọmọ ọdún 10 ni Dámi wà, so Dámi ti máa pé 29 years nsìnyí. So ó wá post nǹkan sórí péjì ẹ̀ lórí èmi follow ẹ̀ ò Dámi. Nǹkan tí Dámilọ́lá post sórí péjì ẹ̀, ẹ jẹ́ ká kà á. Dámilọ́lá ọmọ Gbénga Adébóyè. Ọmọlára, ṣé ò ń gbọ́? Mo fẹ́ kó o lísìn sí nǹkan tí ọmọ ẹ̀ kó post sórí péjì ẹ̀ ni. Ó ní, so I recently find out that my dad's family are eating everything he worked for. They had nothing less than £10,000 on YouTube, which is the lowest. Aside others and everything my mom gets a lawyer to copyright his work. They go behind to threaten the lawyers. People are always saying, Dami, your dad has worked. You are supposed to be living La Vida Loca. They are the reason I'm not enjoying my dad's legacy. Èyà ọmọ tí ò gbọ́tàn yóò bá àrọ̀bá. They are so fetish. Ew. And me, na only Baba God I sabi. So, let God fight this battle. I pray he deals with them soon. I am tired. Dámilọ́lá ló gbé sórí page, ó ní mò ń kà fún yìí o. Mo rò bí ìyá Dámi náà wo tí ọmọ ẹ ẹ ṣé orí tó ọmọ ẹ post. Ẹnìkan wá reply ẹ̀ láwọn lára àwọn fans ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, máa forúkọ bẹ́ẹ̀ náà láṣẹ. Ó ní, "Oh my God." Ṣé ẹ mọ orúkọ báyẹn? Ó tún wá sọ pé ó ní, "My mom told me this." I'm like, how does she know? She said they threaten your mom so bad. Oh my God. Why don't you involve the police? One advice ẹ̀ ni. Or Tinubu, because your dad was friends to Tinubu that year. Do something, Dami. Mọ́ ò lè fẹjọ́ sùn Tinubu. Ẹ dákun nítorí ìtọ́lọ́run. Dámilọ́lá, I think before you come out to write anything or to say anything on social media, I will advise you to go back and ask your mother. Mo yàn fún ẹni, look at my face very well. O lè kéré ńgbà yẹn. You better allow the sleeping dog to lie. Kó sùn jẹ́jẹ́jẹ́jẹ́, kó má jẹ́ ká wọ́ ọ̀rọ̀ kan jáde, ká má fún yín ní wótòwótò. Mi ò mọ sórí tí Lára sọ fún ẹ o. But if your mother, Ọmọlára, tó bá sọ gbogbo sórí fún ẹ, I am telling you that your mother ó ti parọ́ fún ẹ o. Ìgbà tí mo rí right up yìí, I was most was surprised, so I called my friend. Mo pe Ṣeun Adébóyè, mo ní à Ṣeun, mo rí nǹkan kan sórí péjì Dámilọ́lá, ẹnìkan náà àwọn méjì tún send ẹ̀ tí mo tún wá kà dáadáa. Mo ní à Dámilọ́lá náà ni ní ìgbọ́ pé Dámilọ́lá dá tẹ̀ ti di big ẹ̀ báyìí. Lọ́ bá ní òun ti rí jàre pé please, òun ò tẹ́ mọ òun kàn ṣe àfisílẹ̀ pé tó bá yá kó jáde síta lórí social media. Mo ní ẹ wá dákẹ́. Ó lóun kàn fojú fo ni pé káwọn kàn tiẹ̀ dákẹ́ ni. Mo wá ní tó ẹ bá ń gba 10,000 kìíní, ó ṣe wọ́n yẹ kó ti hàn lára ẹ̀, ó yẹ kó hàn lára àti jù, ó yẹ kó hàn lára bọ̀dà Fẹ́mi, àárín kankan lára family yìí. When Gbenga Adeboye died 19 years ago, I was in Lagos with your mom. Lára àwọn ọjọ́ táwọn àbẹ̀ ni wọ́n sọ fún wa pé òkú fẹ́ wálé gbà náà, pé ká má jẹ́ kí àǹtí Lára sùn, pé ká keep company wọn. I was there. I spent good 2 weeks with your mom. Ọmọlára, o fẹ́ gbọ́ tán. I think it is better you go back to your mom, go and ask her about your daddy master things. Gbogbo master iṣẹ́ bàbá ẹ̀, go and ask your mother. That I said, Before you come out on social media, I am sending you back to your mother. Go and ask her about the tape that I said before I give you woto woto on social media, kí n tó tú fòrò ọyìn jáde síta. Go back to your mother and ask. A máa gbàgbé. Ṣé èrò bá gbàgbé ni, àǹtí Lára? Ẹ mọ gbogbo sórí ẹ̀yìn àti Gbẹ́ngà Adéwùsì lọ́jọ́ kìíní àná lórí ọ̀rọ̀ master tape sí ìgbà náà. Ṣe bẹ́ẹ̀ tí kò fún Gbẹ́ngà Adéwùsì? Ẹ lọ wádìí kí mọ ẹ̀mẹ̀ kí Dámì padà lọ bèrè lọ́wọ́ yẹ. Ẹ mọ̀mọ̀ jẹ́ kí gbogbo òkú tó ti kú tá a mọ̀ ti sin síta, ẹ mọ̀ jẹ́ kẹsẹ̀ rẹ̀ ò bọ́ ọ̀tá o. If you come on social media, a máa tú gbogbo ẹ̀ síta, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbẹ́ngà Adébóyè's family, mo mọ̀ wọ́n dáadáa, they are not fetish. I don't know the kind of story your mother has already framed and created and deposited in your life or in your heart. I don't know, but I am telling you the right facts. Legacy or no legacy, ẹ lọ ṣèwádìí yín fúnra ara yín. And secondly, you said tí àwọn daddy, àwọn mummy ẹ bá ti gba lọ́ọ̀yà, àwọn sọ pé àwọn family wọn lọ máa ń threaten lọ́ọ̀yà. Who are those lawyers? Who are those fake lawyers ẹ gbà? And the same ṣe àjẹ́ ni wọ́n ni tí wọ́n fi máa ń mọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà tẹ́ gbà tó fi lọ́ ń threaten wọn? I don't understand. Because mummy ẹ máa fún ẹ ní irọ́. Oh, I think you should go and ask now. She collected a car in returns of all the master tape now. Béèrè now, Gbenga Adewusi now. You don't know the story, Dami. Shut up your mouth. Tó bá wá sórí social media, màá ṣíná fún ẹ like anything. Because when it comes to Gbenga Adeboye story, mo mọ̀ látòjòdú. Tẹ́ ẹ fi dé olówó rà, I will tell you everything. So keep short. Òun jáde síta, òun tarnish image, wọn náà wá sórí social media, òun tarnish image àwọn family Gbẹ́ngà Adébóyè. You don't need it. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ wá ìṣòro tí àwọn parents yìí bá, tí ìyá ẹ̀ bá sọ, ìbí ẹ̀ ti remarry fine, tí ìyá ẹ̀ bá sọ story kan fún ẹ, story tán bá gbé kalẹ̀ nípa àwọn family, ó yẹ kó o wádìí dáadáa. Yes, lọ ṣe findings ẹ̀ dáadáa o. So Dámilọ́lá, go back to your mother, Ọmọlára, and ask her those questions tó gbé sórí social media yẹn. Go back home and ask your mom. When does you come back to the social media láti wá ṣe wótòwótò, then I will come out here to give you the full wótòwótò. Màá fún ẹ ní breakfast, màá fún ẹ ní lunch, màá tún fún ẹ ní dinner, màá kó fún ẹ like anything ni. I am not going to talk about the first wife because wọn ò gbáyé wọn wá sórí social media. I am only here to talk about exactly nǹkan tó sọ yẹn ni mo wá sọ̀rọ̀ lé lórí. Ọmọlára, I don't want to go deeper. I do not want to go deeper. Tí bá rántí, tí bá gbàgbé, tí bá ní kí n máa go deeper, ó affect ẹ. Including the widow's mite, orin tó gbé jáde ní 19 years ago. You better tell your children the real story. Kí n má fún ẹ ní wótòwótò. Last warning. Àwọn family yẹn wà fetish náà. Mo mọ̀ wọ́n dáadáa. Kí ló ń jẹ́ fetish? Nígbà tí ẹ bá ní wọ́n wà fetish, àwọn tó lè kú sí ṣọ́ọ̀ṣì. Ẹ dákun torí ìtọ́lọ̀. Ká máa ń gba gbogbo owó ilé lórí YouTube ló gbogbo. Ìwọ tó yẹ kó lọ ṣe investigation. Ṣe bí wọ́n ní wọ́n gan ṣe modeling ni, kò tún tà mọ́ l'Àbújá ni. Ah! In fact, bóyá tí sórí tó bá fẹ́ béèrè question yìí lọ́wọ́ mọ̀mísí yẹn, I think I will advise you pé kó o pe mọ́mì Moyọ̀. Mọ́mì Moyọ̀, ẹ̀gbọ́n mọ́mì ẹ, yes. Ẹ̀yọ̀ ẹ̀gbọ́n mọ́mì ẹ, mọ́mì Moyọ̀, pé wọ́n pọ̀ kó o béèrè àwọn question yìí, kó o béèrè lọ́wọ́ wọn pé báwọn náà ṣe ṣe. Ọ̀rọ̀ yìí dariwo ń gbà náà, gbogbo àwọn tó ti dàgbà, gbogbo àwọn tó ó kéré, ó yẹ kó kọ́kọ́ béèrè tán ni. Bọ́mọ̀ bá bá tán abárọ̀ bá àbọ̀rọ̀ bá ń gbá bá tán, kó tó mọ bọ́ sórí social media, kó tó máa sọ̀rọ̀, kó tó wá ní tó gbé jáde, ó mọ̀ kó ń dẹ́ǹtì méjì wọn ni tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀. Ní tó yẹ kó o béèrè inú ilé, kọ́kọ́ béèrè lọ́wọ́ mọ́mì. Ó yẹ kó fi nǹkan tó post, ó yẹ kó fi mọ́mì ẹ̀ kó tó post ẹ̀ sí gbogbo ayé.
Ó yẹ kó o bèèrè lọ́wọ́ mummy ẹ̀ pé, "Mummy mi, ṣé kí n post ẹ̀ kí n tó ẹ?" Ó yẹ kó o kọ́ fi hàn mummy ẹ̀. Then now go back to your mother that you heard my story, this is what I said, ṣé kó fún mi lésì? Tó má ti bí ìwà àtìyẹ́ ẹ̀dá fún mi lésì. Then àwa iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo nǹkan tá a ṣètìlé fi jóná, tá a bá yín fi pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé torí pé ẹ̀yin ọmọ yẹn kéré ńgbà náà, káyé yóò lè nítumọ̀ tó, ẹ̀yin náà máa dàgbà, èyí náà máa lọ lé ọkọ, ká ní ká mú gbàgbọ́ nǹkan kan wà kan fojú fò ó. Ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gan, kí ló dé tó fi ban Widow's Mite sí mummy ẹ̀ release nígbà yẹn? Gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lẹ́ni bọ́dì ò gbọ́dọ̀ lò lórí issue ẹ̀. Ó yẹ kó lọ ṣèwádìí. Dámilọ́lá, I won't say more than that. Yẹ́rìn mo wá gbọ́, mi ò tí ì dájọ́ yín. Fún mi jáde padà, kó fún mi lésì ìwà àti mọ́lára yẹ ẹ̀. Then kí wọ́n fún yín ní wọ́n sọ wọ́n sọ. Gbẹ̀ngà Adébóyè's family, they are not fetish. They are wonderful people. They are wonderful people. Gbogbo láti fẹ́ sọ̀rọ̀ tó lórí first born wọn, ọmọ mummy, kí láti fẹ́ sọ ni, àbí ká sọ̀rọ̀ lórí Uncle Fẹ́mi, Àǹtí Julie, ká sọ̀rọ̀ lórí Ṣeun, everybody, àbí ká sọ̀rọ̀ lórí Ṣayọ̀? They are all wonderful. Kọ́ lọ́n fọ́ọ̀run kẹ́ Káyọ̀dé. Ah, they are wonderful family. Èmi ò mọ̀ tàntàn sọ fún ẹ o, ṣùgbọ́n ti ẹ̀dá ọmọ ti ń dàgbà. Wọ́n ní ọmọ tó wà níwájú ìrànlọ́wọ́ ní bèrè kú tó pa bàbá ẹ̀ náà, bó ti dà náà ni bó ti ń bèrè question náà ló dà wá láwọn ọmọ ìdá lóhùn. Ó yé wa bàjẹ́, àmọ́ bó ṣe ń lọ tó ti gbọ́. Ẹ má fi búrẹ́dì kó wa lómi ọ̀rọ̀ jẹ lórí social media. So ohun tí mo wá bá wà nìyẹn lórí ọ̀rọ̀ Gbẹ̀ngà Adébóyè. Now you can go and ask your mother. Lára, go and explain to your mother. Ìwọ àti mummy Moyọ̀, make sure pé mummy Moyọ̀ wà bẹ́ẹ̀, torí gbogbo ẹ̀ máa ń ṣojú ẹ̀. Ẹnu ọ̀nà báyìí lọ́mọ ń gbé ṣíà sí, tó máa fi wọ́n bodyguard wa tá a bá fẹ́ wọlé, tá a bá fẹ́ lọ́wọ́ mummy ẹ lulẹ̀. Àwọn mummy Moyọ̀ ló máa wà lẹ́nu ọ̀nà pẹ̀lú ṣíà tó máa ń gbé síbi entrance yàrá mummy ẹ. Béèrè question, á mọ̀ ń pẹ̀ ẹ̀, kò sí kó má mọ̀. Béèrè pé tó gbé jáde ẹ̀ kó o ti máa jábọ́. Ọlọ́mọdé ẹ̀ṣẹ̀ sí ẹ jẹ́ yá fi mọ́ nínú yàrá yín. Ẹ jọ, ẹ jẹ́ ń gbóhùn òun sókè. Wonderful family, wonderful family, Gbẹ̀ngà Adébóyè, they are wonderful family. Please, ṣe ẹ lọ́rọ̀ sọ? Ẹ̀yin tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ dákun torí tọ́lọ́. Ó yá, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn ká tó mọ yànnà náà síwájú. Ẹ̀yin àbí jáká ká ti mọ pèpè, ká má tí ì gbà pé wọlé. Ẹ mọ̀ jẹ́ á gbà pé wọlé lórí ọ̀rọ̀ yìí. Bóyá ẹ̀yin, bóyá kí n gbà pé kan àbí méjì. Ah, ó ga, obìnrin burú o. Ah, ibi wàá dé ọ̀rá sọ̀tọ̀ wá tí ẹ̀ yan ẹ́. Àwọn fámìlì yìí ṣèkà. Yes o, Ọláwùmí Dáìró and the woto woto go to go serious o. She better keep short, kó mọ̀ dákẹ́, kó mọ̀ dákẹ́. Àwa máa fún ní woto, ó máa gbà sí èmi ràn á gbà sí gbogbo sórí tí mo mọ̀ 19 years tó ń hó lala lórí mi. Ọ̀sẹ̀ 2 mo lò lẹ́kọ̀ọ́. Ẹnìkan wá ń sọ sórí kan. Ẹ jọ̀ọ́ o, ẹni tí.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette.